Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa lẹ wà? Ìgbà tí mo ṣe show lórí mi ní ṣáà má máa sọ òótọ́, tí mo ṣe show lórí ẹ̀ bá ṣe máa ká má máa sọ pé bóyá kọkùnrin máa gbé responsibility nǹkan kan, àwọn kan ní ṣé ń support olóṣó nǹkan kan, fine. Then ẹnìkan wá sọ wípé ẹ ládùúgbò ń ṣe ń ṣe fọ́kọ òun. There's something tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá the fact pé Ọlọ́run bless ẹ, ìwọ ló ń tọ́jú ilé, ló ń bo àṣírí ọkọ, kò mean pé kò gba freedom lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ mean wípé kò nífẹ̀ẹ́ tó bá nẹsẹ̀ síta. Òun tọ́jú ọkọ, òun tọ́jú ilé, kò mean pé kò mú kọ́kọ́rọ́ àgádágodo kò tilẹ̀kùn mọ́ okó ẹ̀ àbí kò tilẹ̀kùn mọ́ freedom ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, nígbà tí Ọlọ́run bá gbé ọwọ́ ọkọ yẹn sókè, kò ní kò tiẹ̀ ní wò, kò ní appreciate nǹkan tó ṣe. Nǹkan tí mo fi pé a ní láti learn, a ní láti lọ mọ̀ yàtọ̀ nínú sex àti love making. Ọ̀tọ̀ ní ìfẹ́ pé mò ń bá ìyàwó mi sùn pẹ̀lú ìfẹ́, ọ̀tọ̀ ní pé mò ń dó ìyàwó mi pa fẹ́ dóra wa. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ọkùnrin bá ń dó òbò níta, body part wọn nìkan náà máa ń fi sí. Like physically, wọ́n á fi ara wọn sí, wọ́n á dẹ̀ fi body part wọn nìkan náà máa ń fi sí. Wọ́n á merge body part wọn, which is oko wọn, pẹ̀lú òbò ẹni tí wọ́n ń dó. Wọn ò jẹ́ ẹni tó ń dó yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ní in fact, kò yẹ kí wọ́n jọ ẹni jẹ́jẹ́ kí n fi sí báyìí pé kò yẹ kí wọ́n jọ ẹni tí wọ́n ń dó níta ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ju body part wọn lọ. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ń dóbò níta, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, body part wọn, which is oko wọn nìkan ni wọn kì í, ìyẹn nìkan náà máa fi sí, wọ́n dẹ̀ máa jẹ pẹ̀lú òbò tán fẹ́ dó. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá ń dó ìyàwó ẹ̀ nínú ilé tó fi lọ́kàn balẹ̀, ṣe mọ̀ pé ìyàwó tó bímọ fún ni tó dẹ̀ fẹ́ sínú ilé, nǹkan tó ń pè love making, ó yẹ kó make love pẹ̀lú ìyàwó ilé ni. Ní ìyàwó ilé, wọ́n máa fi mind wọn àti soul wọn, wọ́n á connect ẹ̀ pẹ̀lú dídó tó fẹ́ dó ìyàwó wọn. So ọkùnrin yẹ kó máa make love pẹ̀lú ìyàwó inú ilé, kó dẹ̀ máa dó, kó máa fuck obìnrin tó wà ń ta ni. Kí ni mo mean by fucking? Wọn body part wọn nìkan ni wọ́n connect pẹ̀lú ẹni tó fẹ́ dó. Kí ni mo mean by pé love making? Wọ́n ti connect, tó bá di dọ̀rọ̀ love making, wọ́n ti connect soul wọn àti mind wọn mọ́ dídó, mọ́ okó wọn kí wọ́n tó dóbò. So ló fi dàbẹ́ ni pé ìfẹ́ máa ń wà níbẹ̀. Bọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí ìwà tí àwọn ìyàwó ilé máa ń wù, àwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ti gbé mind àti soul wọn, wọ́n ti connect ẹ̀ má lè ń ta, wọ́n wá ń dó ìyàwó onúlé pẹ̀lú body part nìkan. Tí ìyá ọkùnrin bá fẹ́ dó obìnrin níta, kò normally feelings kò kí ń wà involved, kò kí ń wà exclusive, regular ni kò ń wà regular, bóyá bí one off. But nítorí ìwà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin máa ń wù, nínú àwọn ìwà náà ni wípé ká fẹ́ máa take freedom ọkùnrin, yálà nítorí pé Ọlọ́run gbé wa lọ́wọ́ sókè, àbí yálà nítorí pé a fi pé òfin kan dè wọ́n, a fẹ́ máa take freedom. When you try to take freedom away from a man, o ti make ẹ feel less of a man. And nǹkan tó máa ṣe fún ẹni wípé ó máa gbé body ẹ̀ àti soul ẹ̀, á gbé kúrò lọ́dọ̀ ẹ̀, á gbé lọ sọ́dọ̀ àlè ń ta, á wá gbé no, á gbé mind àti soul ẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀, á disconnect ẹ̀ tó bá ti fẹ́ dó ẹ, á disconnect mind àti soul ẹ̀ tó bá ti fẹ́ dó ẹ, á connect body part ẹ̀ nìkan mọ́ ẹ tó bá ti fẹ́ dó ẹ. Tó bá wá fẹ́ dó àlè ń ta, á connect soul àti mind ẹ̀, á connect ẹ̀ mọ́ àlè, á connect ẹ̀ mọ́ okó tó fẹ́ dó àlè níta. That means wípé ó ti make love pẹ̀lú àlè níta, ó dẹ̀ ti ń sex wọ̀. Ó ti ń make love pẹ̀lú àlè níta, ó ti ń sex wọ̀. That means pé dídó tó ń dó àlè níta, ó ti wà exclusive, ó ti involve feelings, ó ti kúrò lórí one off, ó ti wà regular. But dídó tó ń dó ìwọ kò wà exclusive, feelings ò wà attached mọ́, because kò sí mind àti soul ẹ̀ ń bẹ, body part ẹ̀ nìkan ló wà ń bẹ. So kò ní wà regular mọ́. Nítorí ẹ̀ níyàwó ilé mi máa sọ wípé ọkọ òun ò fọwọ́ kàn fóṣù 3, because kò wà connected pẹ̀lú mind àti soul ẹ̀, ó kàn wà connected pẹ̀lú body part ẹ̀ nìkan ni. So tí ó bá dẹ̀ jẹ́ pé body part nìkan ló wà connected pẹ̀lú dídó tó ń dó ẹ, kò lè wà exclusive.
Tó bá jẹ́ pé body part ẹnìkan ló wà connected pẹ̀lú dídó tó ń dó ẹ, kò lè wà regular, one off ni. Tó bá jẹ́ wípé body part ẹnìkan ló wà connected pẹ̀lú dídó tó ń dó ẹ, feelings ò lè wà involved. So since tí body, tí mind ẹ ò ti sí àti soul ẹ ò ti wà connected pẹ̀lú dídó tó ń dó ẹ, mọ̀ wípé ó ti wà connected pẹ̀lú ẹni tó ń dó ń ta. So ẹni tó ń dó ń ta yẹn ni dídó yẹn máa wà exclusive, kò ní jẹ́, ó máa wà regular and feelings máa wà involved. Torí ìwà míì lára ìwà náà ni wípé ká fẹ́ take freedom àmọ̀jù, ká mọ̀ pé ọkọ wa ní kíní girlfriend kan, a wá fẹ́ fìtìnà tiẹ̀. Time tá a bá ń fìtìnà tiẹ̀ yẹn, à ń remove soul ẹ̀ àti body àti mind ẹ̀ away and disconnect ẹ̀ from the sexual intercourse. Àwa ń connect sexual intercourse yẹn only with the man's body parts, which is okó ẹnìkan, nothing attached. Tí ọkùnrin bá make love pẹ̀lú ìyàwó ilé ẹ̀, ìgbà yẹn ni risk àti reward wọn máa come to play. Àgbà yẹn ni vulnerability wọn máa come to play, because nígbà yẹn wọ́n á lè sọ̀rọ̀ ẹ̀mú, gbogbo wọn máa dàtọwọ́ wọn lẹ̀, wọ́n máa gbórí léra wọn lọ́rùn, wọ́n á sọ love, wọ́n á ṣe pé mí àti ẹ̀fẹ́ máa ké nígbà tí body, nígbà tí mind àti soul bá wà connected. But nígbà tí ò bá sí yẹn, vulnerability tó yẹ kó play ní ọ̀dọ̀ àlè ló máa play lọ́dọ̀ ìyàwó, which is wípé ìyàwó á kọ̀ wà rigid, á kọ̀ wà wípé ìyàwó á wà máa wò pé, "Ah, hey, ṣé kò ní wò ó sìn tí bá ní pé kí n túra ká fún ó lè máa rò pé aṣẹ́wó ni mí o, ó lè sọ̀rọ̀ pé aṣẹ́wó ni mí o." Ẹ wo nǹkan tó ń play lọ́dọ̀ ọkọ, àwa máa tìtorí ẹ̀ máa para mọ́. But vulnerability wípé, "Ah, I love you, oh, kinní kan agbe, you are the only one," kinní kan, I cry on the shoulders, ìyẹn ló máa lọ máa play lọ́dọ̀, ìyẹn ni àlè ló máa lọ máa nájọ máa lọ máa play. Òun náà máa play yẹn fálè, òun náà máa sọ fálè pé òun love àlè, máa sọ pé òun love ẹ̀, because the body and the soul ti wà connected mọ́ àlè. Tẹ bá tí ẹ rí pé tí ọkùnrin bá, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tọkọ bá ń doyin nínú ilé, being nice is very very essential. But then, I mean, being nice should be essential, should be essential, but ẹ ní wà nice, and nǹkan tẹ́ ẹ ṣe wà nice yẹn, ó ń disconnect the soul and the mind of a man from you, away from you, because tẹ́ bá wà nice, lára pé kẹ́ wà nice ni pé ó doyin tán, ẹ clean fún ẹ, ẹ gbórí lé láyà, ẹ bá nu ara ẹ, òun náà ẹ jọ clean fúnra yín, nǹkan kan bẹ́ẹ̀. Ìyàwó ilé ò mà ní ṣe bẹ́ẹ̀ o, àlè ló máa ṣe o. Ìyàwó ilé máa fi pé torí pé àwọn ti ní security, àwọn ti jókòó, kò nídìí káwọn ṣe gbogbo yẹn jàre, ìbọ́kọ àwọn ni, tí ó bá kó dìde kó lọ tún rẹ̀ ṣe. Whereas tó bá make love, àwọn nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí ò dẹ̀ ṣẹlẹ̀ yẹn, ó ti disconnect the soul and the mind of a man from you. Ó ti lọ connect ẹ̀ mọ́ àlè, ó ti wá disconnect body part tó wà connected pẹ̀lú àlè tẹ́lẹ̀, ó ti wá connect body part mọ́ ìyàwó ilé, ó ti connect soul and the mind, ó ti connect ẹ̀ mọ́ àlè. So now the man makes love to àlè and sex the wife. Ó ń fún àlè, ó ń fi ìfẹ́ bá àlè pọ̀ lò pọ̀, ó kàn ń dó ìyàwó ilé. So ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé, wọ́n kàn ń dó wọn ni, wọn ò make love pẹ̀lú wọn. Àlè gangan náà make love pẹ̀lú ń ta. Lára àwọn nǹkan tẹ́dẹ̀ lè fà ni pé take a freedom, torí pé o ti ń tọ́jú ọkùnrin. Tó bá ti ń tójú mọ́ ọkùnrin pé má ṣe báyìí, má ṣe jù, you are disconnecting the man's mind and soul from you. You're disconnecting the mind and the soul from the act of intercourse tó yẹ kẹjọ máa ní. Òun disconnect ẹ̀, wá ń connect body part to the intercourse, tó jẹ́ pé body part nìkan ló máa wà connected. Tẹ́ bá dẹ̀ ti dóra yín tán, á tún gbọ́n okó ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, no string attached. But the mind and the soul is connected to the intercourse tó ní pẹ̀lú àlè níta. Hence, á wà exclusive, feelings máa wà involved, á wà regular. So ìwọ obìnrin tí ó bá ti ń sọ pé, "Ah, ẹ̀ǹkan lóṣù 3 lọkọ mi ń dómi," kọ́kọ́ lọ wò ná bóyá mind àti soul ọkọ ẹ wà connected mọ́ okó tẹjọ́ ń dó, àbí body part ẹ̀ nìkan ló wà connected. Màá sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa mọ̀ pé mind àti soul, tó bá jẹ́ pé mind àti soul ẹ̀ wà connected, kó mọ̀ pé ó sì ń make love pẹ̀lú ẹ̀, ó sì But tí ò bá ti sí ń bẹ̀, tí ó bá ti wà disconnected, kó mọ̀ pé body part, in fact, tọkùnrin bá ti ń make love once in a month pẹ̀lú ẹ, body part ló wà connected pẹ̀lú ẹ, because kò lè sọ pé òun ò dóbò níta. Ó ti gbé soul àti mind ẹ̀, ó ti connect ẹ̀ mọ́ àlè, ó ti connect just body pẹ̀lú ẹ̀. So you are not, tí ẹ wà exclusive, tàlẹ́ wà exclusive, tàlẹ́ wà ó involve feelings, tàlẹ́ wà regular, tí ẹ wà irregular, torí pé body part nìkan ló wà lọ́dọ̀ ẹ̀, which is okó nìkan. The mind and the soul ó ti wà pẹ̀lú èèyàn míì ń ta. Àwa ní ká lọ wo, à á sọ bẹ́ẹ̀ ṣe máa sọ bẹ́ẹ̀ ṣe máa gbà á padà, kò ń ṣèsìn. But ẹ try láti lọ learn chemistry, sex chemistry, kẹ́dẹ̀ lọ mọ̀ yàtọ̀ láàrin sex àti ìfẹ́, kẹ́ mọ̀ wípé tí ọkọ yín bá ń dóbò ń ta, kò ń ṣe gbogbo ẹ̀ ló máa ń wà connected with pẹ̀lú soul wọn àti mind wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, body part wọn nìkan ló máa ń wà connected, but ìwà wa ló máa ń jẹ́ kí wọ́n put soul àti mind wọn. Ó dẹ̀ tán nìyẹn. Tán bá dẹ̀ ti fi bẹ̀, gbogbo nǹkan máa change fáwa tá wà nílé ni. Òun ni mo mú wá fún yín o. Ire o, ó dàbọ̀. A má gbàgbé o, a máa ṣe òbò. Tọkùnrin bá lóun gbádùn òbò àbí tóbìnrin bá lóun gbádùn okó, àwọn obìnrin márùn tó máa pè yẹn, ó máa loud gan. Mo fún yín lẹ́bùn pé ẹ má parọ́, òótọ́ ni ká sọ, à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Tó bá yá, màá kọ́ yín bẹ́ẹ̀ ṣe bí mind ọkọ yín àti soul wọn ṣe máa wà connected to you again. Tí ò bá wà connected fún ẹ, gbàgbé ẹ. Tó bá yẹ pé body part nìkan ló wà connected mọ́ ẹ, kò lè máa do ẹ all the time. One off ni, torí kò lè wà exclusive. Ire o, ó dàbọ̀.